Brother, what ọmọkùnrin brothers alábùkù ni ọ brothers ń wọ ọgbọ brothers ké kọ́sọ́kùnrin ló jẹ́ brothers.
No.
Orí ẹ̀ burú ni.
Excuse me. Tẹ bá ní brother.
Kọjá síbí ayé ẹ̀yẹ rí ẹ̀ ò ga àwọn olùsàwà wù ẹ̀.
Ẹ ńgbà tí ẹ sọ pé brother.
Kọjá síbí ẹ̀ ṣe brothers kọ́.
No, I'm a brother.
Ó mọ̀jú.
Irọ́ brothers tẹ pé yẹn, èèyàn tó bá pọ̀ ní brothers. Èmi nìkan dẹ̀ ni mò ń kọjá.
Mi ò mọ brothers sí pé nu àbí èso ọkùnrin ẹ pọ̀ ó ẹ pọ̀ ó kọ̀ọ̀kan mi bọ́ àsọ̀run ẹ bọ́ àsọ̀run ẹ.
Ọlọ́run ò ní jẹ́ ká rí bí.
Ẹ.
Kí ni nǹkan tó kọ̀ sí yẹn?
Ṣé kí n dáná sún ni àbí kí n já mọ́ Ọlọ́run àbọ̀ bọ̀ fún rẹ?
Mi ò mọ̀ yín rí.
Ọmọ mi, ọmọ mi.
Excuse me. Excuse me.
Mo ní ọbọ̀ sọ̀rùn ẹ.
Excuse me. Excuse me. Excuse me.
Bàbá kú bí. Bàbá àwọn èèpà sọ̀rọ̀
Ilé òun.
Bọ́ sọ̀rùn ẹ. Bàbá Rafa.
Èmi ni. Kí ló dé?
Ó ṣe Bàbá yóò lè lọ.
Kí ló fa ṣe yẹn? Jẹ́ kó lọ.
Kò lè lọ sẹ́.
Kí ló dé?
Wọ́n sọ ẹ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́ wọ́. Ẹ ṣe dírámà ní abẹ́ síríọ̀. Ẹ ṣe dírámà ní abẹ́ síríọ̀. Mi ò gbádùn o.
Kó dẹ̀ máa jà kí n má lè yọjú.